إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti péjú ní àyè alálùbáríkà yìí. Àtọrọ àlékún ìkẹ́ àti ìyẹ́ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyama. Kí Ọlọ́run Ọba kí ó máa ṣàìkàwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi tabaraka wa ta'ala, a ó tẹ̀síwájú nínú kíkà látinú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó gbẹ̀yìn, a bẹ̀rẹ̀ àlàyé nípa ẹ̀ka àkọ́kọ́ nínú àwọn ọ̀nà tí tawhid pín sí, òun náà ni tawhid rububiyya. A ṣe àlàyé wípé tawhidi rububiyya yìí, gbólóhùn tí a ní ayọ̀ látara kẹ́límà arrab, òun náà ni ìṣe Ọlọ́run Ọba láàṣọ. A ní òun ni ìṣe Ọlọ́run Ọba láàṣọ nípa àwọn iṣẹ́ rẹ̀, àti wípé kéèyàn di àdìẹ ọkàn pé Ọlọ́run Ọba òun nìkan só, òun náà ni ó ṣe ẹ̀dá gbogbo tó ń jẹ́ ẹ̀dá pátá. Àfọ onítìrà mú ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ẹ̀rí wá lórí eré. Ọba tó dá àwọn ẹ̀dá yìí, òun náà ló ń pèsè fún wa, òun náà ló ń rọ̀ wọn lọ́rọ̀. Allahu khaliqu kulli shay wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àlàyé tí àfọ onítìrà ṣe, tí ó sì fi àwọn ááyà láti inú Alukur'ani alápọ̀nlé kin lẹ́yìn. Ní òní, a ó tẹ̀síwájú láti ibi tí àfọ onítìrà pè ní alfaslu thani, mafhumu kalimati rabbi fil qur'ani wa sunnah wa tasawwurati umami dalla. Kí ni àgbọ́yé kẹ́límà arab, gbólóhùn rọ́bù yẹn ètí a máa ń pè ní gbogbo gbà, rabbana atina fi dunya, rabbana la takilna, rabb rabb rabb, AlhamduliLlahi rabbil alamin. Kí ni ìtumọ̀, kí la ìtumọ̀ kẹ́límà yìí, kí la gbọ́yé rẹ̀ nínú Qur'an àti sunna òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, àti ìwòye sí àwọn al'umma, àwọn èyí tí wọ́n ti nù? Ìyẹn ni pé àfa yóò fi ìtumọ̀ gbólóhùn yìí hàn wá nínú àgbọ́yé Qur'an àti àgbọ́yé àwọn tí wọ́n nù. Wọ́n ní mafhumu kalimati rabbi fil kitabi wa sunna. Alákọ̀ọ́kọ́ wọn náà ní kí làgbọ́yé rẹ̀ nínú tírà Ọlọ́run àti sunna òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní arrabbu fil asl masdaru rabba yarubbu bima'na nasha'a ash-shay'a min halin ila hal, min halin ila halin ila hali tamam. Wọ́n ní túmọ̀ rẹ̀, wọ́n ní yọ kẹ́límà yẹn látara iṣẹ́ rabba yarubbu, yẹn ni pé kéèyàn rí nǹkan, kéèyàn wá rí nǹkan yẹn láti stéèjì kan sí stéèjì míì títí tí nǹkan yẹn tí ó fi kún. Wọ́n ní yuqalu rabbahu wa rabbahu wa rabbabahu. Wọ́n á máa sọ pé ó gbogbo rabbahu yẹn, rabbahu àti rabbabahu yẹn, ó rèé àbí ó kọ́ àbó mójútó. So gbólóhùn yẹn ó kó ìtumọ̀ ríre èèyàn tàbí nǹkan kan àbí sísàmójútó rẹ̀ títí tí ó fi dé dáràjà èyí tí a lè ṣe kíni, tí a lè fi tì sáyé ara rẹ̀. Wọ́n ní falafdhu rabb masdar musta'arun lil fa'il.
Wala yuqalu ar-rabbu bil-itlaq illa lillahi ta'ala. Ó ní gbólóhùn rọ́bù yẹn ìpìlẹ̀ kan ni tó jẹ́ sí pé aya ni fún ẹni tó ṣiṣẹ́. Ìyẹn ni pé masdaru ni, torí pé ní ọ̀pọ̀ ọgbà irú eléyìí ò wọ́pọ̀ nínú èdè, irú eléyìí kò wọ́pọ̀ nínú èdè. Ẹ rí i pé nínú èdè tí lápèjúwe kíkọ kéèyàn kọ nǹkan, ẹ rí i pé kíkọ yẹn ìpìlẹ̀ kan ni. Kíkọ yẹn fún rẹ̀ ó dìgbà tẹ́nìkan bá ṣe ní iṣẹ́, tẹ́nìkan bá sọ ọ́ di iṣẹ́. Ẹni tó bá sọ ọ́ di iṣẹ́ yẹn nínú èdè Yorùbá wà sọ pé òun ló ṣe kíni, òun ló kọ́ ẹni tó kọ yẹn. So gbólóhùn kíkọ yẹn a lè lò fẹ́ni tó ṣiṣẹ́ mọ́, a lè lò fẹ́ni tó ṣiṣẹ́ mọ́. Bí kẹ́nìkan fẹ́ sọ fún wa pé Ahmadu ló kọ ìwé yìí, kó wá sọ pé Ahmadu kíkọ ìwé yìí, ẹ̀rí pé nítorí òun ò gbé díẹ̀ nù. So eléyìí ni nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí. Rọ́bù yẹn ìpìlẹ̀ ni tó jẹ́ sí pé ó yẹ ká yọ iṣẹ́ látara rẹ̀ ni, ṣùgbọ́n àwa yọ iṣẹ́ látara rẹ̀, àwa ya a lò fún ẹni tó ṣiṣẹ́ head on. Ìyẹn ni pé torí pé gẹ́gẹ́ ló bá tí mo fi ní kò wọ́pọ̀ nínú èdè bíi rọ́bà fíìlù máàdì ni, orí àbómójútó. Ká sọ pé dọ̀rọ́bà ó nà, dọ̀rọ́bà yẹn ó nà yẹn fíìlù máàdì ni. Tọ́yì ẹnìkan ti ṣe dọ́rbù nù, dọ́rbù nípìnlẹ̀. Bí káwá mú dọ́rbù ń sìn, káwá sọ pé amúrú dọ́rbù Ahmad, ẹ̀ẹ́dì pé kìí ṣèdè èèyàn tí ìwé nǹkan kan, torí pé dọ́rbù ìpìlẹ̀ ni kò lè jẹ́. Ó dìgbà á yọ iṣẹ́ látara ẹ̀ ni á wà fi tì sọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́. Àfi ká sọ pé amúrú dọ́rọ́bà Ahmad. Ìlú bàtà fún onítìrà fi ní ìpìlẹ̀ masdaru yẹn gangan la yá tá wa lò fún fáìl. Ó ní masdaru musta'arun lil fa'il. A wà sọ pé rabba rabbahu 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 wa rabbabahu. Ó ní wala yuqalu arrabbu, èyí pé ká fi alifu àti láàmù sí inú gbólóhùn yẹn pé arrabb bitarif bil itlaq illa lillahi ta'ala. A lè wí eléyìí kí a sọ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ àyàfọ́ fún Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan la lè lo gbólóhùn arrabbu fún, a lè lo fún ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run ọba, torí pé a ti ṣe kíni, a ti define rẹ̀. Arrabb, alif wa láàmù ti wọnú ẹ̀. Ọlọ́run ọba nìkan sì ni ó ní ìròyìn yẹn ní níní tó pé tí ò sẹ́dìkù nínú ẹ̀. Ilé wa tó fi ní àyàfi fún Ọlọ́run ọba ta'ala almutakaffilu bima yuslihu almawjudat. Ẹ̀jẹ̀ sí pé òun nìkan náà ló ń dá ṣe in tó ń ṣàtúnṣe gbogbo ohun tí ń bẹ pátá, gbogbo ohun tí ń bẹ pátá iná ló ní bùkátà sọ́lọ̀. Ẹ rí i pé kò sí ẹ̀dá kan bó tilẹ̀ wù kíkó rẹ̀ kó tóbi tó, bó tilẹ̀ wù kágbára rẹ̀ kó tóbi tó, tí wàá jẹ́ sí pé yóò ní kápá àti sàmójútó gbogbo nǹkan àfọlọ́run nìkan. Ilé wàá jẹ́ sí pé tá a bá ti fi lè lo ar-Rabb, Ọlọ́run nìkan òun ló dání. Ó ní nahwa qawlihi rabbil alamin, Ọlọ́run ọba, ọba gbogbo àgbáńlá yìí, gbogbo ntí ń bẹ pátá, Ọlọ́run ọba yìí òun lọ́ba rẹ̀. Nínú suratul Fatiha ó ní rabbukum wa rabbu abaikumul awwalin, òun lọ́lọ́run ọba yín, òun lọ́lọ́run ọba àwọn bàbá bàbá yín àkọ́kọ́. Wala yuqalu li ghayrihi illa mudafan mahduda. Nínú èdè Lárúbáwá, a lè lo kẹ́límà rọ́bù yìí, a lè lo fún èèyàn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ sí pé a fi tì sí nǹkan kan ni. A lè sọ wípé kama yuqalu rabbu dar, rabbu ad-dar. A lè sọ pé man rabbu hadha al-bayt, ìtumọ̀ ta ni olú ilé yìí, ta ló ní ilé yìí, òun ni rọ́bù ilé yẹn, òun ló ní. A lè sọ pé man rabbu hadha ad-dar, bí rabbu ad-dar. Àmọ́ rọ́bù tá a lò tá a ní fi tì sí nǹkan kan pé arọ́b, Ọlọ́run ọba nìkan ló ní. Rọ́bù tiwa a gbọ́dọ̀ fi tì sí nǹkan kan torí pé ọmọ èèyàn ni wá, ó níbi tágbára wa mọ̀. So rọ́bù dar wa rọ́bù faras, a lè sọ pé ẹni tó nílé àbẹ́ni tó ní ẹṣin. Wọ́n ní yaani sahibuha, ìtumọ̀ rẹ̀ ẹni tó ní àwọn nǹkan tá a sọ síwájú yẹn. Wa minhu qawluhu ta'ala hikayatan an Yusuf alayhi salam. Nínú rẹ̀ lílò nínú èdè, Òun náà ní tọ́lọ́wọ́n bọ́ba àlekí ọlá sọ nínú Qur'an nígbà tó ń fún wa ní ìrò nípa Nabiyullahi Yusuf àti àwọn ẹlẹ́wọ̀n yẹn, nígbà tí wọ́n fi tìràn mọ́ Nabiyullahi Yusuf tó sọ di èrò ẹ̀wọ̀n. Nínú àwọn nǹkan tó Ọlọ́run ọba máa fi ń dán àwọn tí ẹ wò, iná ní tó ṣẹlẹ̀ sí anabi Ọlọ́run Yusuf yẹn, èyí tí ò ṣe eré yìí látàrí ètí obìnrin, òun ló dẹ páńpẹ́ fún nígbà tí wọ́n ká wọn mọ́ tóun ti pé Ọlọ́run ọba mú ẹlẹ́rìí wá, ẹlẹ́rìí tó jẹ́ sí pé nínú ìtàn ẹnìkan kò tí ì gbọ́rú ẹ̀rí bẹ́ẹ̀ rí. Wa shahida shahidun min ahliha, ẹni tí yóò mọ̀rọ̀ sọ ó ti sọ̀rọ̀ pé ẹ wo báyìí, ẹ wo báyìí, ẹ wo báyìí sí báyìí, tó bá rí báyìí báyìí ni, tí ò bá rí báyìí báyìí ni. Nígbà tí wọ́n wo, wọ́n sì rí pé bó ṣe wù yẹn bẹ́ẹ̀ lórí. Ànábì Ọlọ́run kò ní láti ṣerú nǹkan báyìí, ṣùgbọ́n obìnrin òun náà ló tún tètè suggest irú ìyà tí wọ́n fi jà Ànábì Yusuf. Ó ní irú ìyàwó ló tọ́ sí irú ẹni tó bá ṣe lè bí kò sí pé kún lọ fi sẹ́wọ̀n lọ. Àwọn olùmọ́ni kí ló bá tó fi ní kún lọ fi sẹ́wọ̀n? Wọ́n ní kò tí ì give up, ó yẹ kó wọ́n pa ni, ṣùgbọ́n tètè suggest pé ẹ má pa, ẹ fi sẹ́wọ̀n, torí pé dìsín èyí tó fẹ́ ṣe pẹ̀lú ànábì Ọlọ́run yìí kò tí ì jáwọ́ nínú rẹ̀, kí wọ́n fi sẹ́wọ̀n in expectation pé bó pẹ́ bó yá ìtò máa threaten rẹ̀, máa ráwọn èèyàn sí lẹ́wọ̀n pé ó kàn máa wà lẹ́wọ̀n lọ gbére tó bá ti gbà tí mò ń fẹ́. Nabiyullah ó wà lẹ́wọ̀n pẹ̀lú àwọn èèyàn yìí. Èyí tá a fún onítìrà fẹ́ ló ń bíbá ẹni pé lílo kẹ́límà rọ́bù fún èèyàn nínú èdè, bó o la ṣe lè lò. Anabi Yusuf sọ fún ọ̀kan nínú àwọn ẹlẹ́wọ̀n méjèèjì yẹn tí wọ́n jọ ń jíròrò pẹ̀lú wọn nínú ẹ̀wọ̀n, ó ní udhkurni inda rabbik fa ansahu shaytanu dhikra rabbi. Ó ní tó bá dé ọ̀dọ̀ Olúwa rẹ̀, Olúwa rẹ̀ bíbá kì í ṣe ẹni tó ṣẹ̀dá rẹ̀, ọ̀gá rẹ̀, ẹni tó ní ọ́, torí pé ẹrú ni ẹlẹ́wọ̀n yẹn. Tó bá dé, ṣùgbọ́n nígbà wo ló kẹ́límà Rabb, ó wá fi tì sí ẹni yẹn, ẹni tó ní ọ́, torí ẹrú tó jẹ́. Tó bá dọ́dọ̀ rẹ̀, má gbàgbé mi, ìyẹn ni pé rántí mi lọ́dọ̀, ìyẹn ni pé sọ̀rọ̀ mi fún tó bá dọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n àṣetọ́nù gba ẹni yẹn lóògbé, ẹni yẹn gbàgbé láti rántí Yusuf lọ́dọ̀ olówó rẹ̀. Bákan náà, ala qawlin fi tafsir al-aya, ìyẹn ni pé lórí ọ̀kan nínú àwọn ọ̀nà táwọn olùmọ̀gbà tú àyà yìí nìyẹn. Wa qawluhu ta'ala qala irji' ila rabbik, qala irji' ila rabbik. Ní abẹ́ àyà yìí wọ́n ní anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá nabi Yusuf wà lẹ́wọ̀n sẹ́wọ̀n, nígbà tí wọ́n ní wọ́n padà ní bùkátà sí ẹni tí ó túmọ̀ àlá tí ọba lá, pé ìgbà yẹn lẹ́nu yẹn rántí pé ẹnìkan bẹ nínú ẹ̀wọ̀n, òun ló túmọ̀ àlá tó padà wá ṣẹ tèmi fi padà wá sí ààfin tí mo fi ń ṣiṣẹ́ lábẹ́ ọba. Wọ́n ní ẹ lọ pè wá. Nígbà tí wọ́n ní kí wọ́n lọ pè wá, ṣe mọ̀ pé ọ̀nà àbáyọ ti dénú. Wọ́n ní nígbà tí wọ́n lọ bá wọ́n ní Anabi Yusuf sọ fún wọn pé, ó sọ fún ẹni tí wọ́n rán pé irji ila rabbik, padà lọ sọ́dọ̀ olówó rẹ̀. Kì í sọ Ọlọ́run la gbà lérò bíbáyìí, olówó rẹ̀, kó lọ bí léèrè nípa ìṣẹ̀lẹ̀ àwọn obìnrin ọjọ́ sí wọn. Ìyẹn ni pé kò tí ì tó kí n jáde lẹ́wọ̀n, ìwọ̀n ajáde lẹ́wọ̀n, ìwọ̀n àmọ́ rìn nínú ìlú, ìròyìn tó tàn ká ń pa mi ìsìn bẹ́ẹ̀ ẹ̀ ṣe nǹkan kan pa rẹ̀. Wọ́n nígbà tá anabi sẹlẹm, nígbà tí anabi Muhammad sẹlẹm ka àyà yìí, ó ní kọ́lọ́wọ́n ọba kó kí Anabi Yusuf. Ó ní tó bá jẹ́rú èmi ni, nígbà tí yẹn ti wà lẹ́wọ̀n, tó ti wà lẹ́wọ̀n, tá àbáyọ àti jáde lẹ́wọ̀n sì tún dé, kéèyàn tó wá sọ pé kéèyàn tó wá ẹni tó wọ́n fẹ́ yọ lẹ́wọ̀n ní ìsìn ní give conditions pé èmi ò jáde ń bí àbí tẹ́ bá fulfill àwọn conditions yìí. Anabi sàlẹm ní rahimallahu nabiyallahi Yusuf, pé kọ́lọ́n kó kẹ́ nabiyallahi Yusuf. Wọ́n ní kó jáde lẹ́wọ̀n, ìsì tó fún wọn ní condition. Wọ́n ní irji ila rabbik. Ibi tá a fẹ́ lò ní pé nínú èdè alo rọ́bù fún èèyàn níbí báyìí, èèyàn pé ọba yẹn pé tó padà lọ sọ́dọ̀ Olúwa rẹ̀. Wa qawluhu ta'ala amma ahadukuma fayasqi rabbahu khamra. Ẹ̀rí pé khamr, ẹ̀rí pé Ọlọ́run ọba, tó bá jẹ́ pé Ọlọ́run ọba ní abágbàlérò mi báyìí, Ọlọ́run ọba kì í jẹ, kì í mu, kì í sùn, ebi kì í pa, kì í rẹ̀. So rabbahu ní bíbáyìí, ìgbà tí ó ń túmọ̀ àlá wọn fún wọn ní ọ̀kan nínú yín yóò ṣe kíni, yóò máa fún Olúwa rẹ̀ ní ọtí, yẹn bí padà lọ máa sáàbù Olúwa rẹ̀ lẹ́yìn ìgbà tó bá kú lẹ́wọ̀n tán. Wa qala sallallahu alayhi wa sallam fi dallati al-ibil. Bákan náà lójíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ló sọ nípa ràkúnmí tó sọnù. Wọ́n ní hatta yajidaha rabbuha, hatta yajidaha rabbuha, títí tí olówó rẹ̀ yóò fi rí. Min hadithin muttafaqun alayhi. Ó ní fatabayyan, ó ní látàrí àlàyé tó síwájú yìí, ó ti fojú hàn wípé anna rabb yutlaqu ala Allahi mu'arrafan wa mudafa. Ìgbé gbólóhùn rabb yẹn, a máa ń lò fún Ọlọ́run Ọba mu'arrafan, táwọn fi alifu àti láàmù kan yà pé arrab, wa mudafan, a lò fọlọ́run Ọba tí ní ìlò tí a ó fi tì sí nǹkan kan. Fayuqalu arrabbu aw rabbul alamin. A wà sọ pé arrab, dábàá ti fi alifu wa láàmù sí arrab, ó ti dọ́lọ́run nìkan. Bí àwọn orúkọ Ọlọ́run Ọba tí à ń yá jẹ́ bí Abdullah, àlè yọ Abdu yẹn kúrò ká sọ pé Allah. A lè pé Abdulrahman, a lè pé ní Arrahman pẹ̀lú alif wallah, kò lè ṣeé ṣe. Ọlọ́run Ọba nìkan ló ní alif wallah yẹn ala al-itlaq. Wọ́n ní aw rabbun nas, kul a'udhu bi rabbin nas, Ọlọ́run Ọba àwọn èèyàn. Wọ́n ní wala tutlaq kalimatu rabbi ala ghayri Allahi illa mudafa. Ṣùgbọ́n àlè ló fẹ́ lómi tó yàtọ̀ fọlọ́run, àyàfi ká fi tì. Ṣùgbọ́n Ọlọ́run a lè lò fún ní lílo mu'arraf tá a fi alifu àti láàmù sí, a sì lè lò ní lílo tá a fi tì sí nǹkan kan bíi rabbul alamin, Ọlọ́run Ọba gbogbo àgbáńlá yìí, rabbun nas. Ṣùgbọ́n mi èèyàn, a lè fi alifu àti láàmù kún fún, àyàfi ká lò ní mudafan, bí ká sọ pé rabbud dar wa rabbul manzil wa rabbul ibil, gẹ́gẹ́ bá láyé ṣe síwájú lẹ́ẹ̀kan. Ó ní wa ma'na rabbul alamin, ó ní ìtumọ̀ rabbul alamin, Ọlọ́run Ọba ọba gbogbo àgbáńlá ayé, òun náà ní pé ay khaliquhum wa malikuhum, olùṣẹ̀dá wọn, òun náà ló ní wọn, wa muslihuhum wa murabbihim, òun lólùṣe àtúnṣe wọn, òun lólùrè wọn, olùtọ́jú wọn, bí ni'amihi, pẹ̀lú àwọn ìkẹ́ rẹ̀, wa bi irsali rusulihi, nínú àwọn tọ́lọ́ wọn bá fi ń ṣàtúnṣe wọn, tó fi ń tọ́jú wọn, tó fi ń rè wọn, òun náà ni pé ó rán òjíṣẹ́ sí wọn, wa inzali kutubihi, nínú ẹ̀ òun náà ni pé ó sọ tírà rẹ̀ kalẹ̀ fún wọn, wa mujazihim ala a'malihim, nínú ẹ̀ náà ni pé òun náà ni ó san wọ́n lẹ́san àwọn aṣẹ́ wọn. Qala al-allamatu Ibn al-Qayyim rahimahullahu ta'ala, ọ̀kan nínú àwọn afáàgbà Ibn al-Qayyim, kí Ọlọ́run ọba kí ó kẹ́, ó ní fa inna rububiyyata taqtadi amra al-ibadi wa nahyahum wa jazaa muhsinihim bi ihsanihi wa musiihim bi isaatihi. Ó ní rububiyya Ọlọ́run, ìpé ìjọ Ọlọ́run ọba Ọlọ́run nínú àwọn iṣẹ́ tí Ọlọ́run ọba nìkan dá ni, nínú ẹ̀ náà ni pé òun ló dá wa, òun ló ní wa. Ó ní ó kó sínú àṣẹ fún àwọn ẹ̀dá àti kíkọ̀ fún wa. Bíi walillahi al-mathalul a'la, ẹ rí i pé ẹni tí nígbà míì gan tẹ́lẹ̀ mi bá béèrè ìdájọ́ ẹ̀sìn, tí ẹ bá sọ fún un pé kí ni ìdájọ́ báyìí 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 báyìí, tẹ́ bá ní ìdájọ́ rẹ̀ ní báyìí báyìí báyìí, yóò béèrè pé ó dáa, ẹni tó bá wà lábẹ́ ẹni tó jẹ́ sí pé tó bá fi fatuwa tẹ̀ sọ yìí ṣiṣẹ́, kò ní fún olóúnjẹ máa ń kọ́. Ìyẹn ni pé fífún yẹn lóúnjẹ, a máa subject ẹni tá à ń fún lóúnjẹ yẹn, ẹni tá à ń bọ́ naturally, torí pọ́lọ́ ń gbé wa lé lórí pa ń bọ̀ yẹn, a máa subject ẹ̀ tó àṣẹ wa, a máa subject ẹni yẹn. Pípa ń bọ̀ lásán yẹn ó ti tó kí bíbọ̀ yẹn kó subject ẹni yẹn, kó sọ di ẹni tí ó máa tẹ̀lé kíni ìntàbà paláṣẹ, kó sọ di ẹni tí ó máa jìnà sí ìntàbà ṣe kíni ìntàbà kọ̀ fún. Walillahi al-mathalul a'la. Láàrin àwọn ọmọ èèyàn nu, ká tó wá pé ọmọ èèyàn ẹ, o lè wà lókè ẹnìkan, o lè jọ́gà rẹ̀, o lè jẹ́ bàbá rẹ̀, o lè jẹ́ màmá rẹ̀, o lè jẹ́ gbọ́n rẹ̀, ṣùgbọ́n o lè jẹ́ olùṣẹ̀dá rẹ̀. Ẹ wo ọmọ èèyàn sọmọ èèyàn, ẹrú ni gbogbo wa, ẹrú Ọlọ́run ni wa. Ká tó wá pé bó lẹ wá ń wò pé ó yẹ kí Ọlọ́run ọba kó ní ẹ̀tọ́ lórí wa láti pa wá láṣẹ àti láti kọ̀ fún wa, torí pé òun ló ní wa, òun ló dá wa. Àwọn tó jẹ́ sí pé kì í sàwọn la ní ẹni yẹn, bóyá àgbà níṣẹ́ ni, àgbà lọ́mọ ọ̀dọ̀, níta bá pa aláṣẹ pé eléyìí báyìí ni ó ṣe, eléyìí báyìí ni ó ṣe, eléyìí báyìí, eléyìí ò gbọdọ̀ débẹ̀, èyí tí yóò máa ṣe náà nù. Ọmọ èèyàn sọmọ èèyàn nu, kì í sàwọn aláṣẹ dá rẹ o, bóyá kàn sanwó oṣù rẹ ni.
Bó làwa ń wò pé ó yẹ kẹ́tọ̀ Ọlọ́run kó rí? Tó bá jẹ́ sí pé ẹ̀tọ́ ọ̀wọ́ tó jẹ́rú lórí ẹrú mi, nítorí pé ó sanwó fún òun náà ni pé kẹ́rú yẹn tó sanwó fún èyí tó bá pa láṣẹ nìkan náà ló gbọ́dọ̀ ṣe kíni, ló gbọ́dọ̀ ṣe. Gbogbo tó bá sì kọ̀ fún kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ débẹ̀. A jẹ́ sí pé Ọlọ́run ọba mi ń bá bi awúlá tó jẹ́ sí pé òun ló ṣẹ̀dá wa, ló fi lẹ́tọ̀ọ́ sí kó pa wá láṣẹ kó sì kọ̀ fún wa. Imam Ibn Qayyim ó ní rububiyya Ọlọ́run ó kó sínú ìtumọ̀ ìní ìkápá àti pàṣẹ àti ìní ìkápá àti kọ̀ fúnni. Ó ní wa jaza'i muhsinihim bi ihsani, àti sísan ẹ̀san fún àwọn tí wọ́n ṣe dáadáa pẹ̀lú dáadáa, wa musi'ihim bi isa'atihi, àti fún àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n ṣe aburú pẹ̀lú aburú. Wọ́n ní hadhihi haqiqatu rububiyya, eléyìí ni pàápàá ìjẹ́ ìṣe Ọlọ́run ọba láàṣọ nípa àwọn aṣẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí tí ó síwájú yìí, òun náà ni àgbọ́yé gbólóhùn ar-Rabb nínú kíni, nínú Qur'an àti sunna òjísánlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí i pé bí àfọ onítìrà ṣe ń bá àlàyé yẹn bọ̀, ìlú fàtí nígbà míì tẹ́ bá ṣe ìbéèrè míì tá a sọ pé kò tọ́ kí mùsùlùmí ó wí báyìí, kò tọ́ kí mùsùlùmí ó wí báyìí, àwọn nǹkan tó máa ń fọ́ọ̀mù bẹ́sìsì àwọn àdáhùn yẹn nìyẹn. Tí èèyàn bá gbọ́ àgbọ́yé àkídà yẹn, àdíọ́kàn mùsùlùmí yẹn ní ẹ̀fọ́ sí wẹ́wẹ́, àwọn gbólóhùn míì tá a máa ń wí ṣírkù ń bẹ nù wọn nítorí pé àmà, torí pé àgbọ́ àgbọ́yé àkídà yẹn ní ẹ̀fọ́ sí wẹ́wẹ́. Ó ní ṣùgbọ́n mafhumu kalimati rabbi fi tasawwurati al-umami ad-dalla, àwọn àlùmọ̀ tó yẹ sí pé wọ́n nù, kí ni àgbọ́yé tiwọn nípa gbólóhùn ar-rabb, ìjẹ́ Ọlọ́run ọba Ọlọ́run nínú àwọn àṣẹ rẹ̀? Wọ́n ní khalaqa Allahu al-khalqa mafturina ala tawhid, Ọlọ́run ọba dá àwọn ẹ̀dá rẹ̀, ó dá wọn mọ́ tawhid ni. Wa ma'rifatu rabbil khaliq subhanahu, ó dá wọn mọ́ kí wọ́n ní qabiliyya, ìyẹn ni pé àti mọ Ọlọ́run ọba, ọba mímá olùṣẹ̀dá wọn. Kama qala ta'ala fa aqim wajhaka lid-dini hanifa fitrata Allah allati fatara an-nasa alayha la tabdila li khalqillah. Ìpè dá ojú rẹ kọ ẹ̀sìn òdodo kí o sì dúró ṣinṣin lórí rẹ̀. Fitratallah, ẹ̀sìn òdodo yẹn, ẹ̀sìn òdodo yẹn òun ni àdámọ́ Ọlọ́run, allati fatara an-nasa alayha, èyí tí Ọlọ́run ọba dá àwọn èèyàn lórí ẹ̀. La tabdila li khalqillah. Àwọn èèyàn, àwọn apá kan náà wọ́n ní tafsir, wọ́n ní ìtumọ̀ la tabdila li khalqillah ni pé àdámọ́ Ọlọ́run ọba kò ṣe é yí padà. Àwọn apá kan náà wọ́n ní tafsir sọ pé ìtumọ̀ tó fi tọ́ sí jùlọ ni pé ẹ má ṣe gbìyànjú àti yí àdámọ́ Ọlọ́run padà. Kí ló fà á? Òun ni wípé torí pé inú hadith Anabi Muhammad sallam ó fi yé wa wípé Ọlọ́run dá wa lórí fitra yìí, ṣùgbọ́n àwọn èèyàn padà ṣe kíni, àwọn èèyàn á máa yí fitra náà padà. So ìyẹn pé ìró Ọlọ́run ọba ń fún wa níbí báyìí pé ká má gbìyànjú àti yí àdámọ́ Ọlọ́run ọba padà. Wa qala ta'ala wa idh akhadha rabbuka min bani adama min zuhurihim dhurriyyatahum wa ashhadahum ala anfusihim alastu bi rabbikum qalu bala shahidina. Wọ́n ní nígbà tí Ọlọ́run ọba rẹ̀ tó mú láti ìbáraàdì àwọn ọmọ anabi Ádámà, àwọn àrọ́mọdọ́mọ wọn, nínú hadith nínú Sahih Bukhari, wọ́n ní Ọlọ́run ọba yọ gbogbo tí ó jáde látara anabi Ádámà pátá láti bàràdì rẹ̀. Gbogbo wa yìí pátá lọ́jọ́ náà Ọlọ́run la wà nínú tọ́lọ́run yọ láti bàràdì nabiyullahi Adam. Ọlọ́run ọba wa bá wọn sọ̀rọ̀, wọ́n á jẹ́rìí níwájú Ọlọ́run fọlọ́run pé ìwọ lolùṣẹ̀dá wa, ìwọ ló lẹ́tọ̀ọ́ ká jọ́sìn fún, ìwọ náà láti jọ́sìn fún tá bá délé ayé. Lábẹ́ àyà yìí, ẹ ó rí tí àwọn oní tafsirul Qur'an bil hadith aw tafsirul Qur'an bis sunna tí wọ́n máa mú irú hadith bẹ́ẹ̀ wá, bí Ọlọ́run bá fi wọ́n ṣe ẹlẹ́rìí lórí ara wọn, ó wá bí wọ́n léèrè pé alastu bi rabbikum, ǹjẹ́ èmi wá ṣe Ọlọ́run ọba yín bí? Qalu bala shahidina, wọ́n ní bẹ́ẹ̀ ni, ìwọ Ọlọ́run ọba wa, àwa sì jẹ́rìí. Wọ́n ní fal iqraru bi rububiyyati Allahi wat-tawajjuhu ilayhi amrun fitri, yípe ìfi ìjẹ́ Ọlọ́run ọba Ọlọ́run rinlẹ̀ nípa ìṣẹ̀dá, nípa ìmójútó ẹ̀dá, nípa ìpèsè fún ẹ̀dá, Wọ́n ní amrun fitri àti ìdájúkọ Ọlọ́run Ọba fún àwọn ẹ̀dá tó dá, al'amari kan ní tó jẹ́ sí pé Ọlọ́run dá mọ́ wa ni. Wàṣírkù hadithun tari, wàṣírkù hadithun tari. Ṣùgbọ́n ẹ̀rí ìṣẹ́bọ sọ́lọ́run Ọba, nǹkan kan tí ó ṣe kí ni, nǹkan kan tó kàn ṣẹlẹ̀ tó jáde wá láti ibì kan ni tó jẹ́ sí pé kì í sóhun nípìnlẹ̀. Ó ní waqad qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, bíbí àndé Muhammad sallam ti sọ fún wa, kullu mawludin yuladu ala al-fitra, gbogbo ọmọ tá a bí sáyé pátá àbí lórí àdámà fitra pé ó gbà déhùn pé òun bọ̀ wá jọ́sìn fọlọ́run Ọba ni, ṣùgbọ́n fa abawahu yuhawwidanihi, pé àwọn òbí rẹ̀ méjèèjì wọ́n sọ di, tó bá jẹ́ lẹ́sìn Yahudi ni wọ́n, wọ́n sọ di lẹ́sìn Yahudi, aw yunassirani, tó bá jẹ́ lẹ́sìn Nasara ni wọ́n, wọ́n sọ di lẹ́sìn Nasara, aw yumajjisani, tó bá jẹ́ àwọn abọ́ná ni wọ́n, wọ́n sọ di ẹlẹ́sìn iná bíbọ. Ó ní falaw khulliya al-abdu wa fitratuhu lattajaha ila at-tawhid, ibi tó bá jẹ́ sí pé wọ́n wá fi ẹ̀dá lẹ̀ ni àti bọ́lọ́hún ṣe dá, ó ní kò bá darí lọ sí orí tawhid ni. Ó ní wa qabila da'wata rusul, kò bá gba ntí Ọlọ́run wá fi rán àwọn òjíṣẹ́, alladhi ja'at bihi rusul, tí àwọn òjíṣẹ́ gbé wá, wa nazalat bihi al-kutub, tí àwọn tírà Ọlọ́run wá sì sọ̀kalẹ̀, wa dallat alayhi al-ayatu al-kawniyya, tí àwọn àmì èyí tá a fojú rí tí wọ́n sì tọ́ka sí. Walakinna at-tarbiyata al-munharifata wal-bi'ata al-mulhida huma allatani tughayyirani ittijah al-mawlud. Ó ní ṣùgbọ́n tarbiya, ẹ̀kọ́ èyí tó wọ́, àti bíà àwùjọ táwọn èèyàn ń gbé, èyí tí ìtayọ ààlà nípa àwọn òfin Ọlọ́run Ọba pọ̀ nínú ẹ̀, àwọn nǹkan méjèèjì yìí, àwọn náà ni wọ́n máa ń yí ibùdájúkọ ọmọ tá a bí yẹn padà. Wa min thamma yuqallidu al-awladu aba'ahum fi ad-dalalati wal-inhiraf. Lẹ́yìn wá gbà náà, àwọn ọmọ wọn kọ́ sí àwọn òbí wọn ni fi ad-dalalati wal-inhiraf, nípa àánú àti ìsẹ́ríkúrò lórí ẹ̀sìn Ọlọ́run Ọba. Ó ní yaqulu Allahu ta'ala fil hadith al-qudsi, ó ní Ọlọ́run Ọba ń sọ nínú hadith al-qudsi, ó ní khalaqtu ibadi hunafa, khalaqtu ibadi hunafa, ìgbé mi ṣe ẹ̀dá àwọn ẹrú mi, mo ṣẹ̀dá wọn ní ìṣẹ̀dá tó gúnrégé, hunafa ay ma'ilina ila tawhid, láwọn tó jẹ́ sí pé ibi tí wọ́n fi sí náà ni ìṣe Ọlọ́run Ọba láàṣọ. Fashtalatuhum ash-shayatin ay sarafatuhum ila ibadati al-asnam, ibi àwọn èṣù wọ́n wá ṣe kíni, wọ́n sẹ́rí wọn kúrò lọ síbi ìjọsìn fún àwọn òòṣà. Wattikhadhuha arbaban min dunillah, àti pé kí wọ́n mú wa ní àwọn ọlọ́run lẹ́yìn Ọlọ́run Ọba. Fawaqa'u fi ad-dalali wad-daya', wọ́n wá kó sínú àánú àti dọ̀làlù àti dọ̀yàwó yẹn, ìtumọ̀ àwọn kalimat mutaradifa ni. Wat-tafarruq wal-ikhtilaf, àti ìyapa àti àìgbọ́ àti èdè àìyedè. Wọ́n ní kullun yattakhidhu lahu rabban ya'buduhu ghayra rabbal akhar, yípe oníkálukú wọn wà mú ọba Ọlọ́run ọba oníkálukú, almost gbogbo èèyàn kọ̀ọ̀kan, yàtọ̀ sáwọn òòṣà tí wọ́n jọ máa ń lọ bọ̀ yẹn, oníkálukú wọn tún ní Ọlọ́run tiẹ̀ titun jọ́sìn fún. Li'annahum lamma taraku rabbal haqq, nítorí pé nígbà tí gbogbo wọn fi Ọlọ́run ọba ọba òdodo sílẹ̀, ubtulu bittikhadhil arbab al-batila, wọ́n ṣàdánwò fún wọn pẹ̀lú mímú àwọn Ọlọ́run ọba èyí tí kìí ṣe tòdodo. Kama qala ta'ala, gẹ́bí Ọlọ́run ọba ọba àlekè ọlá ti sọ wípé fadhalikumullahu rabbukumul haqq, ìyẹn ni Ọlọ́run ọba yín ọba òdodo, famadha ba'da al-haqqi illa ad-dalal. Ọlọ́run ọba ní kí wá náà ló wá wà lẹ́yìn òdodo tí kìí bá ṣe kíni, tí kìí bá ṣe àánú. Ó ní wad-dalalu laysa lahu haddun wa nihaya. Ó ní àánú yìí, ó ní àánú yìí, ó ní kò ní boundary, kò sí lópin. Àánú nǹkan tó gbáyìí gidi gan ni. Wa huwa lazimun li kulli man a'rada an rabbihil haqq. Ipe àánú yìí nǹkan tó sì ràn yàn ni, ẹni gbogbo ẹnikẹ́ni tó bá fi lè fi Ọlọ́run tòdodo sílẹ̀, ó ti ràn yàn lórí rẹ̀ kó jọ́sìn fún Ọlọ́run ọba tí kìí ṣe tòdodo. Nabiyullahi Yusuf ó sọ fún àwọn èèyàn méjì tí wọ́n jọ wà nínú ẹ̀wọ̀n pẹ̀lú rẹ̀, ó ní ya sahibayi sijin arbabun mutafarriquna khayr amillahu alwahidul qahhar. Ipe ṣé àwọn Ọlọ́run ọba tí wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀, ó ní sáwọn ni wọ́n fi lóore jùlọ ni, tàbí Ọlọ́run ọba alwahid, ọba ọ̀kan ṣoṣo, alqahhar, olùborí? Ma ta'buduna min dunihi illa asma'an.
Sammaytumuha antum wa aba'akum wa aba'ukum. Ó ní ẹ̀yin ò jọ́sìn fún nǹkan kan tó yàtọ̀ sọ́lọ́run Ọba àyàfi àwọn orúkọ kan tó jẹ́ sí pé ẹ̀yin lẹ sọ wọ́n, ẹ̀yin àtàwọn bàbá yín. Ma anzalallahu biha min sultan. Ọlọ́run Ọba ò sì sọ ẹ̀rí kankan kalẹ̀ nípa àwọn orúkọ wọn wọ̀nyẹn. Ó ní wàṣírkù fi rububiyyati bi'tibari ithbati khaliqayni mutamathilayni fi sifati wal af'ali mumtani. Ó ní tòun ti pé ẹbọ ní agbọn ohun tó ní láti ṣe pẹ̀lú rububiyya yìí, ẹ̀rí pé lọ́wọ́ báyìí a sì ń sọ̀rọ̀ ní nípa ìpín àkọ́kọ́ nínú àwọn ọ̀nà tí tawhidi pín sí, òun náà ní rububiyya, ìsí Ọlọ́run láàṣọ nípa àwọn aṣẹ́ rẹ̀. Ó ní ìṣẹbọsọ́lọ́run ní agbègbè rububiyya yìí, ó ní nípa fífi olùṣẹ̀dá méjì tí ò sí yàtọ̀ lára láàrin wọn tí wọ́n jọra wọn nínú ròyìn àti nínú iṣẹ́, mumtani, ó ní nǹkan tí ò lè ṣeé ṣe ni. Ìyẹn ni pé hátà àwọn ọ̀ṣẹbọ tí wọ́n ṣẹbọ sọ́lọ́run Ọba nípa àwọn iṣẹ́ Ọlọ́run yìí, àwọn gan sọ pé Ọlọ́run táwọn ń jọ́sìn fún ó ń figagbága pẹ̀lú Ọlọ́run, ó sì lè ṣe àwọn irú iṣẹ́ Ọlọ́run, torí pé kò sọ́pọlọ tí ó gbà lọ́dọ̀ tí wọn náà, ọpọlọ wọn náà ò ní gbà. Ó ní wa innama dhahaba ba'du al-mushrikina ila anna ma'budatihim tamliku ba'd at-tasarrufati fil kawn. Ó ní ṣùgbọ́n àwọn apá kan nínú àwọn ọ̀ṣẹbọ, wọ́n lọ lórí wípé àwọn nǹkan táwọn ń jọ́sìn fún yẹn, àwọn náà ní kápá díẹ̀ nínú àwọn ntí ń bẹ nílé ayé, wípé àwọn náà lè èyàn pé èèyàn lè lọ bẹ̀ wọ́n pé èèyàn ń fẹ́ nǹkan báyìí kí wọ́n sì ṣe fún yàn. Wípé wa qad tala'aba bihimu ash-shaytan fi ibadati hadhihi al-ma'budat. Wọ́n ní àṣetánì sì fi ọpọlọ wọn ṣeré púpọ̀ nípa àwọn nǹkan tí wọ́n ń jọ́sìn fún wọ̀nyí. Ó ní fatala'aba bi kulli qawmin ala qadri uqulihim. Àṣetánì yìí ó fi ọpọlọ, ó fi oníkálukú ṣeré nínú àwọn ọ̀ṣẹbọ lódì wọn bọ́pọlọ wọn bá ṣe ṣe kíni, bọ́pọlọ wọn bá ṣe mọ́. Tíyẹn bá wọ̀ pé ọpọlọ òun pé dáadáa, àṣetánì ní ó ní bí ṣe máa ń díìlì pẹ̀lú àwọn tọpọlọ wọn pé, ó sì ní bí ṣe máa ń díìlì pẹ̀lú àwọn tí wọ́n gọ̀. Gbogbo strata tó wà fáwọn ẹ̀dá ni ṣètánì ní irinṣẹ́ tí ń lò fún wa. Ó ní inú bàjẹ́ fi di pé àwọn ọ̀sẹ̀bọ̀ kan ìròrí wọn yàtọ̀, àwọn ọ̀sẹ̀bọ̀ míì ìròrí wọn yàtọ̀. Àṣetánì náà ní ń fọpọlọ oníkálukú wọn ṣeré, bọ́pọlọ wọn bá ṣe bó bá ṣe ga síbẹ̀ ní ṣe ń fi wọn ṣeré. Ó ní fata'ifatun da'ahum ila ibadatiha min jihati ta'zimil mauta. Àfọ onítìrà ní àwọn apá kan nínú wọn, ṣètọ́nù sí wọn ní àwọn eléyìí, àwọn èèyàn dáadáa ni wọ́n wà láàrin, wọ́n sì ti kú, ẹ máa pè wọ́n torí èèyàn dáadáa ni wọ́n wájú ọ̀rọ̀. Ibi tá ṣètánì ti sọ wọ́n nù, èèyàn dáadáa tí gbogbo èèyàn jẹ́rìí pé ńgbà tí wọ́n wà láyé, gbogbo èèyàn jẹ́rìí pé èèyàn dáadáa ni wọ́n. Sọ pé àwọn èèyàn dáadáa ni wọ́n, kò sí iyèméjì, gbogbo yín náà lẹ jẹ́rìí bẹ́ẹ̀. Ní ìsìn tí wọ́n ti kú, èèyàn dáadáa ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run, wọ́n má jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run. Torí náà ẹ̀yin ẹ máa fi wọ́n sàtẹ̀gùn lọ síbo, lọ sọ́dọ̀ Ọlọ́run. Ibi tó ti lọ ọpọlọ àwọn yẹn nu. Wọ́n ní min jihati ta'zim al-mawta, látàrí pé wọ́n bàbàrà ẹni tó ti kú. Alladhina sawwaru tilka al-asnam ala suwarihim. Àwọn òkú yẹn, stage àkọ́kọ́ òun náà ni wípé ó da ẹ̀sẹ̀ níyàwó ọ̀nà wọn kí ẹ má bàa gbàgbé wọn. Ka qawmi Nuh, gẹ́gẹ́ bí àwọn ìran Nabiyullahi Nuh. Wa ta'ifatun ittakhadhat al-asnam ala surati al-kawakib. A rí nínú wọn, nínú àwọn ọ̀sẹ̀ bọ́ tó jẹ́ sí pé àwọn òòṣà wọn wọ́n ma wọn ní lórí àwọn ìròyìn ìràwọ̀ tí wọ́n gbọ́, iná ni wọ́n mọ àwọn òòṣà wọn lé lórí. Allati za'amu annaha tu'athiru ala al-alam, wípé àwọn àràwọ̀ yẹn tí wọ́n pé àwọn àfa oníyẹ̀wò, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà ni wọ́n máa ń làwọn náà máa ń lọ tójú bọ̀. Isti'anatan bil jinn, wọ́n máa wá àrànṣe àwọn àlìjànú. Irú ìràwọ̀ wo ló jáde lọ́jọ́ tí wọ́n bí, irú ìràwọ̀ wo ló jáde lọ́jọ́ tí ó gba appointment rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìranù yẹn náà ni wọ́n máa wádìí káàkiri tí wọ́n máa fi da ìgbésí ayé ẹlòmíì. Kò ní wàhálà kankan nínú sẹ̀mí rẹ̀ o, wọ́n sì dàgbésí ayé rẹ̀, kò sí ní nísìnyí tí yóò fi kú mọ́, torí pé wọ́n ti fún un nírò nǹkan kan tí wọ́n bìlíìfù pé ó pamọ́ ni. Eléyìí àwọn ọ̀sẹ̀ bọ wọn a máa ṣe, torí pé wọ́n bìlíìfù pé za'amu annaha tu'athiru ala al-alam, wípé àwọn àràwọ̀ yẹn, ẹlẹ́kùnta ló dá àwọn àràwọ̀ wọ̀nyí táwọn wòye ṣé bọ́ọ̀lù wọn ni? Ṣùgbọ́n àwọn nígbàgbọ́ pé àwọn àràwọ̀ yẹn, àwọn nìkan wọ́n ní agbára láti dá nǹkan kan ṣe lórí ilẹ̀. Wọ́n ní Faja'alu laha buyutan wa sadana. Wọ́n wá ṣe kíni, àwọn òòṣà tí wọ́n káàbù wọn yẹn, wọ́n mọ àwọn ilé fún wọn, wọ́n sì ṣe kíni, wọ́n sì employ àwọn èèyàn tí wọ́n máa ṣe kíni, tí wọ́n máa mójútó wọn. Àpèjúwe àwọn tí wọ́n ń bọ ná, iná yìí ò gbọ́dọ̀ kú o. 24/7 iná náà ń jò ní. Iná tí o bá sì máa jò, iná tí o bá sì máa jò, ilé àwọn ìlú tún yẹn tí múná lọ gan, wọn máa mú lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún bí ìṣẹ́jú bíi 5, kí wọ́n fi sáré sàmù àtúnṣe kan, kí wọ́n dá padà wá. Wọ́n sì apologize. Wọ́n ti sọ fáwọn èèyàn pé ní kìí ṣe bí Nàìjíríà, kò sẹ́ni tí ó apologize. Iná tí iná ò bá wá fọ́dún 10 gan, ẹ̀yin lẹ́ẹ̀ma. Allahu musta'an. So wọ́n ti sọ fún yín pé ọ̀sẹ̀ tí ń bọ̀, láàrin àsìkò báyìí sásìkò báyìí, á múná lọ fún iye ìṣẹ́jú báyìí. Ẹ ti múra àsìkò yẹn lẹ̀. Àfáàwà kan, wọ́n múná lọ ní Madina, làwọn ọmọ bá ń sunkún, àwọn ọmọ òru òkun rí lálẹ́. Àkọ́kọ́ tí wọ́n rí òkùnkùn lálẹ́ lọ́jọ́ ayé wọn, òun náà lọ́jọ́ tí wọ́n múná lọ fún bí ìṣẹ́jú mélòó, àwọn ọmọ bá ń sunkún. Àbábá ní mo káànù yín, ẹ dé Nàìjíríà, ẹsẹ̀ ní rí. Ìpìlẹ̀ ni pé òkùnkùn lẹ́ẹ̀máa rí, ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀máa rí ná. Wọ́n láwọn káànú àwọn ọmọ pé wọ́n múná lọ fún ìṣẹ́jú 5 ẹ̀, tábà wá débi tá a ti wá ń kọ́, tábà débi tá a ti wá, òkùnkùn nípìlẹ̀, ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀máa rí mọ́lẹ̀. Allahu musta'an. Bọ́lá wọn kó bá mú àbáyọ wá. So wọ́n employ àwọn èèyàn tí wọ́n ń jókòó ti kíni, tí wọ́n ń jókòó ti àwọn ẹbọ yẹn. Irú àwọn tí wọ́n ń bọ náà sìn, àwọn máa gbà lọ́wọ́ ara wọn ni, kò sóorun. Wọ́n máa bu epo sí, wọ́n máa bu epo sí, torí pé iná náà gbọ́dọ̀ ṣe kíni, iná gbọ́dọ̀ kú. Tó bá kú, Ọlọ́run wọn kú nù. Naam, nítorí àsìkò, inshallah tabaraka wa ta'ala, a ó dúró níbí báyìí. Àlàyé sì kù ní abẹ́ ilé nípa àgbọ́yé àwọn tí wọ́n nù nípa Ọlọ́run. Àkídà mùsùlùmí nípa Ọlọ́run ni pé Ọlọ́run ọba ní ó ṣẹ̀dá gbogbo ohun tí ń bẹ pátá, òun ló sì ní kápá dídarí gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n lábẹ́ àgbọ́yé àwọn al'umma tí wọ́n nù, tọ́lọ́run bá sọ àjùjókòó tó ń bọ̀ lọ, inshallah tabaraka wa ta'ala, àwọn máa tẹ̀síwájú. Wallahu ta'ala alam. Naam, tí ìbéèrè bá wà tàbí ìpè àkíyèsí, tí kò bá sí ìbéèrè, inshallah tabaraka wa ta'ala. Naam.
Ẹ jọ̀ọ́, kí ni ipò àwọn kan tí wọ́n pera wọn ní àfáà àbí ká pè wọ́n ní àlùfáà, tí wọ́n di something bí orúkọ Ọlọ́run tó ń sin láàkùnrin wà fún àkọ́kọ́ sọ́lọ́ àlásìlẹ̀ àwọn ìṣẹ́sàn lọ. So wọ́n wá wá ìyá àwọn nìkan wá kó àwọn nọ́mbà àwọn àlùjànnú yẹn wọ́n á fi síbẹ̀. So tó wá dẹ̀ máa fi tan àwọn mùsùlùmí tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ lájú tí làákàyè wọn pé orúkọ Ọlọ́run la kọ síbẹ̀. Àbí àwọn tá a kọ̀ tó ní kàn lẹ̀ mọ́lé pé kí máa jẹ́ ìsọ fún wọn. Tẹ́bá dẹ̀ bá wọn sọ pé àṣì bí orúkọ Ọlọ́run làwọn ń lò, àfáà là ń lò àbí sọ́dọ̀ babaláwo.
Naam. Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá fi hurufu àrọ̀bíyà kọ, òun náà lẹ̀sìn, àbó òun náà làdúà. Sọ́yìnsìn àwọn, mo ń sọ fún àwọn elédè kejì wa nínú ọ̀kan nínú àwọn àjókòó wa wípé nínú àwọn nǹkan tí mo observe nílùú yìí, òun náà ni pé bídà, àwọn àdádásílẹ̀ àtàwọn nǹkan tí wọ́n fi ara pẹ́ ẹbọ, ó wà pronounce. Ìyẹn ni pé àwọn èèyàn ò sí pamọ́. Tẹ́ ẹ bá lọ photocopier stand, any shop tí wọ́n bá ti ń ṣe photocopy, tí nǹkan kan bá da yín dúró ń bẹ̀ fún bí ìṣẹ́jú 5 kẹ́ ẹ tó kú ní gbogbo ọjọ́ ayé, tí nǹkan kan bá gbé yín lọ bẹ̀ kẹ́ ẹ tó kú, ẹ rẹ̀ nìkan tó mú nǹkan kan wá tí wọ́n ya bí bọ́ọ̀sì tí wọ́n kọ tẹ́ ẹ̀ ní, tí ò ní ní orí, tí ò ní nídìí. Wọ́n gbogbo ọjọ́ ayé oríṣiríṣi irú nǹkan báyẹn, wọ́n ń photocopy rẹ̀, wọ́n dẹ̀ ń pín káàkiri láàrin àwọn èèyàn. Kí ni ń bẹ nínú rẹ̀? Kí ni ìtumọ̀ rẹ̀? Kò sẹ́ni tó fẹ́ mọ̀. Nǹkan táwọn èèyàn ní interest lé lórí náà ni pé kí ni iṣẹ́ tí ó ṣe fáwọn. Yóò wá ṣiṣẹ́ òun kò ní ṣe nígbà tí wọ́n ti ní irú iṣẹ́ tí máa ń ṣe nù. Òun náà fẹ́ bóyá èèyàn lọ dé ni, bóyá èèyàn dé má, èèyàn ọ̀nà má aṣọ ni, èèyàn ó dé má key holder ni, èèyàn ó sọ sí ṣọ́ọ̀bù rẹ̀ ni. Ó prefer yẹn Kó lọ tẹ́wọ́ sọ́lọ́run lọ. Subhanallah, subhanallah. Ilé ìbáṣe fi jẹ́ sí pé kì í ṣe dandan nífa kéèyàn fèdè Lárúbáwá pé Ọlọ́run. Ìbẹ́nu àwọn gẹ́gẹ́ wọ́n fi ń ta àwọn èèyàn jẹ. Ta ló ní dandan o gbọ́dọ̀ fi èdè Lárúbáwá ṣàdúà? Sí Ọlọ́run tó dá Yorùbá kò gbédè Yorùbá ni? Kò sídìí tọ́lọ́run ò gbọ́. So àwọn nǹkan wọ̀nyẹn lọ́pọ̀ ọgbà 99.9% orúkọ àlìjànú ni wọ́n. Ó dà, ẹ jẹ́ ká gbà pé kò sórúkọ àlìjànú nínú rẹ̀. Ẹ jẹ́ ká gbà bí kò sórúkọ àlìjànú nínú rẹ̀. Ní kíkọ tí wọ́n máa ń kọ yẹn, bọ́ọ̀sì tí wọ́n máa ń dúrọ̀ yẹn, àtàwọn nǹkan tí wọ́n ń fi sínú rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká gbà pé àyà Kùránì ni. Ta ló kọ́ wa bẹ́ẹ̀ pé ká sí àyà Kùránì báwọn ká dùn àwa tó gbà? Ta ló kọ́ wa bẹ́ẹ̀? Ẹ jẹ́ á gbà pé àyà Kùránì ni. Kódà bó jẹ́ àyà Kùránì ni, haramu ni ká ṣe bẹ́ẹ̀, torí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́ wọn bá sọ Kùránì fún, kò ṣe kíni, kò kọ́ wa bẹ́ẹ̀. Nítorí ìdí eléyìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká ṣe kíni, ó yẹ ká ṣọ́ra fún wọn. Èèyàn kọ wọn kọ àwọn nǹkan tí o màtúmọ̀ rẹ̀, wọ́n ní kò lẹ́mọ́lé, òun ni yóò sọ ilé, kò ní jẹ́ kó lè wọlé, òun ní sọ ilé. Kí ni túmọ̀ gbogbo orú àwọn nǹkan báyìí? Ibo wa ni tẹ̀wọ́kùlù rẹ wà? Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ, ibo ló wà? Ṣé Ọlọ́run náà ni o sì fi ilé rẹ sọ lẹ́yìn ìgbà tó ti gbé nǹkan kan kọ́? Nínú ẹ̀mí ara rẹ, bíra rẹ léèrè, ṣé n tó gbé kọ́ yẹn ló fi lé sọ ní àbọ́lọ̀? Kò sí èrèjì nínú wípé n tó gbé kọ́ yẹn, kò sí ọ̀nà tó kò sọ́gbọ́n tó rí dá sí tí wàá fi lè gbé kúrò lọ́kàn rẹ. Nítorí ìdílé, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí wọ́n lè ṣe okùnfà ẹbọ ni. Kí Ọlọ́run bá kí ó ṣọ́ wa, kí Ọlọ́run bá kí ó ṣọ́ wa. Naam, wa aleykum salaam tula. Naam. Ṣé àdìsí wà lórí hàntú mímu? Hàntú pé oríṣiríṣi fa. Omi ń bẹ tó yẹ pé ọ̀rẹ́ wa kan lásìkò jàhílíyà, ó gba ṣẹ́ àfa, kìí sì sáfà ni, ṣùgbọ́n ẹnìkan bìlíìfù gba àfa ni, yẹn pé 419 lórí 419 nù. Ó dàbí ẹni tó wá mú nǹkan wá fún Abubakar radiyallahu ta'ala anhu, jẹ́ pé ẹnìkan mú nǹkan kan wá fún Abubakar lọ́jọ́ kan, ó fún Abubakar pé ọ̀gá ẹgbà. Ọ̀kan nínú àwọn ẹrú Abubakar ni ó mú wá fún pé ọ̀gá ẹgbà. Nígbà tí Abubakar jẹ tán, ó fi ilẹ̀ ń wò. Nígbà tó jẹ tán, wá ní ń tẹ́ jẹ yín sà, ǹjẹ́ ẹ mọ̀ ibi tí mo ti rí? Ó ní ibo ló ti rí? Ó ní lásìkò jàhílíyà, kẹ́sì Islam tó dé, òun parọ́ fẹ́ nìkan pé babaláwo lòun, òun yìí sì ṣe babaláwo. Ṣe ni pé dọ́bù nù àbí òkùnkùn ní lórí òkùnkùn. Olóhùn parọ́ pé babaláwo, òun yìí sì ṣe babaláwo. Olóhùn wá ṣiṣẹ́ awo fún tòun ti pé òun yìí ṣe babaláwo, kò wá sanwó fún òun láti gbà, kò sanwó sẹ́yìn fún òun láti gbà àfòní owó tó san fún òun ni mo fi ra ń tẹ́ jẹ́ ẹ̀hún sá. Wọ́n ní Abubakar bá, nígbà tí Abubakar gbọ́ bẹ́ẹ̀, Abubakar bá tọwọ́ bọ̀nà fún rẹ̀, àgbà tó pọ̀ gbogbo ń tí ń bẹ́ nù okùn rẹ̀ jáde, ìpè ìdọ̀tí ló fún mi jẹ. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa yìí kì í sáfà ni, ó sì gbàṣẹ àwọn ánàkómọ̀lá. Nígbà tó gbàṣẹ wọn, kò mọ bí wọ́n ṣe é ṣe. Ọgbọ́n tó rí dá sí náà ni pé kó ra tàdá, tàdá tẹ́ mà, bó ṣe rà náà ló ṣe gbé fún kó lọ́ máa fi wẹ̀. Hàǹtú kan náà nù, hàǹtú kan náà kọ́ nù. Ọ̀kan nínú àwọn àfáà wa, kọ́lọ̀n kó fi mànà òun tí àsìkò bá ha, yóò ní Abdulaziz, bu gbé omi kó ka ìsájà méje sí, kó ta hàǹtú díẹ̀ sí, kó lọ gbé fún ìyá tí ń bẹ ní ìsàlẹ̀ mbẹ́. 419 lórí nínú bídíà náà tó nù.
Ala kulli hal, ṣé yẹn lè mú hàntú? Àwọn olùmọ̀ pín sí méjì, àwọn ahlu sunna wọ́n pín sí méjì lórí pé lápèjúwe ń sìn Suratul Fatiha, àwọn ẹ̀rí fi hàn wáyé pé ìwòsàn ni, Ayatul Kursi ìsọ ni. Ṣé mo lè han Suratul Fatiha kí n fọ́ mu? Àwọn tí wọ́n fi pọ̀ jù nínú àwọn olùmọ̀ ní àdáda sílẹ̀ ni, torí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam tó mọ Qur'ani, tó mọ wúlò rẹ̀ ju gbogbo wa lọ, kò ṣe kíni, kò ṣe bẹ́ẹ̀ rí. Ìtànàbí wa sàṣàlà máa ń ṣe ni pé a máa kà á sẹ́yìn sìn, a máa kà á, a sì máa a máa tú sí ọwọ́, a sì máa fi rárá gẹ́gẹ́ bí àwọn àfikàrù yòókù. Bákan náà, èèyàn lè kà á nínú àwọn àtharu kan, bóyá kéèyàn kà sínú omi kéèyàn mú lápèjúwe. Ṣùgbọ́n ṣé èèyàn lè hàn kéèyàn fọ̀mù? Àwọn tó pọ̀jù nínú àwọn olùmọ́ni ipe àdáda sílẹ̀ ni a gbọ́dọ̀ ṣe. A rí nínú àwọn ahlu sunna tí wọ́n sọ pé tó bá dá wa lójú pé Qur'an ni, sẹ́yìnsìn ó dá wa lójú pé Qur'an ni nǹkan tí a fọ̀ yìí, tá a kọ̀ yìí, tá a fẹ́ mú yìí, wọ́n ní kò sí láìfi nínú rẹ̀. Wọ́n ní tó bá dá wa lójú pé Qur'an ni, wọ́n ní kò sí láìfi nínú rẹ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n kàn fi balẹ̀ sí jùlọ òun náà ni pé láti tilẹ̀kùn aburú, pàápàá jùlọ nínú irú ìṣesí táwa wà lónìí, nínú irú ìṣesí táwa wà lónìí, ṣe pé èèyàn mélòó ló lè sọ pé aláàárín gbogbo tí wọ́n ti fi hurufu Lárúbáwá kọ náà ní Kùránì sẹ́yìnsìn. So èyí tí tó fi fìyàn lọ́kàn balẹ̀ jùlọ náà ni pé kéèyàn jìnnà sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀, kódà bó jẹ́ Kùránì ni, kéèyàn fi sá fún kíkó sínú aburú. Wallahu ta'ala alam. Naam. Wa aleykum salam. Ìbéèrè parí inshallah. Naam.
Example, mo lọ ṣàdúrà bí kan, wọ́n á sọ̀kalẹ̀ Kùránì, wọ́n á fún èèyàn ní ráìsì àpò mẹ́ta, àsìlídà ráìsì àpò mẹ́ta. Ustaz, ráìsì àpò mẹ́ta yìí, lídà tó mú ráìsì àpò méjì. Ó fi sí kíá rẹ̀, àpò kan alọ́mọ alọ́kùn, ṣé láì fi mẹ́mẹ́?
Ibi tí
Ẹni tó lè jàdúrà kankan.
Ibi tí àti lídà àtàwọn tó lídì wọn, ibi tí fìtínà wà gangan kì í ṣe lórí ráìsì yẹn gan. Ṣé ẹ rí fìtínà ti ráìsì díẹ̀ ni wàláì. Ibi tí fìtínà wà gangan òun náà ni ṣé àwọn ní kọ́mpani àdúrà ṣiṣẹ́ ni wọ́n rẹ́gísítà kọ́mpani pẹ̀lú CAC.
For example, ní sùn wọ́n ra mọ́tò.
Ẹ wá ní kí wá ṣàdúrà sí. Náà téèyàn bá ra nǹkan, tí ìlọsíwájú bá bá ẹnìkan nínú wa, a ó tọrọ àlùbáríkà ni fún nǹkan tọ́lọ́run ṣe fún yẹn. A sọ pé ẹnìkan kọ́lé, a ní kọ́lọ́run ọba kó bá yín fi àlùbáríkà sí ilé yìí kí ó sì dáàbò rẹ̀ bò yín nípa rẹ̀. Ẹnìkan ra mọ́tò, a ní kọ́lọ́run ọba kó bá yín fi àlùbáríkà sí ọkọ̀ yìí kó sì dáàbò bò yín nípa rẹ̀. Orí ara ọkọ̀ náà kó fún yín, aburú rẹ̀ kó sọ yín nípa rẹ̀. Ṣùgbọ́n a kì í kó àwọn èèyàn jọ igbe mo ra mọ́tò, ẹ wá sọ Kùránì kalẹ̀ ńlẹ̀ mi. Bídà ni, bídà ni pé ká kó àwọn èèyàn jọ pé mo ra ọkọ̀ àbí mo kọ́lé, ká wá kó àwọn èèyàn jọ pẹ̀lú àníyàn pé n tó kó wa jọ àdúrà la wá ṣe. Ìdí ni wípé àdúrà ṣíṣe ìjọsìn ni, ìjọsìn ni. Gbogbo ń tá bá sì ṣe pẹ̀lú okò ẹ̀sìn, a gbọ́dọ̀ rí kíni fún, a gbọ́dọ̀ rẹ́ẹ̀rí fún, a gbọ́dọ̀ rẹ́ẹ̀rí fún. Kódà àdúrà tó fi gbà jù lọ tí kì í bá ṣe nítorí tó máa ń fa náà ni àpò ráìsì mẹ́ta tí wọ́n padà wá jà sí yìí báyìí náà, iná ló máa ń ṣokùnfà ká kóra wa lọ bìkan pa àfẹ́ sàlọ́ nǹkan tó ń fa náà nu sẹ́yìnsìn ìtaari ń bẹ̀ yẹn òun ló máa ń fa. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé kádùá lè gbà gàngàn bá ní, àdúrà tó gbà jù òun làdúrà tá a ṣe fẹ́ni tá a ṣe fún tí ò ṣe kíni, tí ò sí ń bẹ̀.
Tàwa débi kan tẹnìkan dé, alájì wàláyé ẹ̀sìn bẹ̀ àti ká iná àti iná 12 fún yín. Àbúrò wa sọ fún nígbà tó ká iná àti iná dọ́sìn kan fún, ta ló ràn? Kí ni túmọ̀ sí sọ fún? Anabi Muhammad sallam ó kọ́ wa pé àdúà an dhahril ghaib, tó bá jẹ́ sí pé kì í ṣe bísínẹ́sì la bá sọ àdúrà ṣíṣe dání sẹ́yìnsìn, tó bá jẹ́ sí pé kì í ṣe bísínẹ́sì la sọ àdúrà ṣíṣe dà, àdúrà tó fi gbà jùlọ òun làdúrà tá a ṣe fún yàn lásìkò tí kò ṣe kíni, lásìkò tí ò sí ń bẹ̀. Àdúrà tá a ṣe fún lẹ́yìn rẹ̀, àdúrà tá a ṣe fún lẹ́yìn rẹ̀ yẹn yóò ṣàǹfààní fún, yóò sì ṣàǹfààní fáwa tá a ṣe, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìwọ tó ń ṣàdúrà fẹ́ni tí ò sí ń bẹ̀ yẹn, Ọlọ́run ọba delegate màláìkà kan, màláìkà yẹn kò níṣẹ́ mi, iṣẹ́ rẹ̀ òun náà ni pé òun ń retí gbogbo ẹni tí ó ṣàdúrà fọ́mọ aya rẹ̀ kan tí ò sí ń bẹ̀. Màláìkà yẹn iṣẹ́ tiẹ̀ ni pé kóun máa ṣàdúrà fẹ́ni yẹn. Ìwọ ń ṣàdúrà fún ẹrú bíi tiẹ̀, màláìkà tí iṣẹ́ àdúrà èwo ni ó yára gbà nínú méjèèjì? Màláìkà tí kì í ṣe lọ́hùn, kì í sùn, gbogbo ìgbà inú ìjọsìn Ọlọ́run ọba ló wà, òun ni ó wà máa ṣàdúrà fún ọ. Àdúrà tó fi láǹfààní jùlọ fọ́mọ àyà wa òun lè tá a ṣe fún nígbà tí ò sí ń bẹ̀, ó sì fi ń láǹfààní jùlọ fáwa náà, torí pé tá a bá ṣe fún ọmọ àyà wa nígbà tí ò sí ń bẹ̀, ta ni ó ṣe fún wa? Màláìka ó ṣe fún wa, á sì tún gba ládàá pé agbèrò dáadáa sọmọ àyà wa. Ṣùgbọ́n ẹ rí i pé ìbáàdà yẹn nísìn, ẹ rí i pé àdúà tí èèyàn bá ṣàdúà, yàtọ̀ sí pé Ọlọ́run ṣe ti ń tọrọ fún, Ọlọ́run tó fún ní ládàá pé ó ṣe iṣẹ́ kíni, iṣẹ́ ìjọsìn. Ṣùgbọ́n ní ìsìn àwọn tí wọ́n lọ ṣàdúà pẹ̀lú tájẹ́ẹ̀tì pé owó tá a rí yóò tó 30,000, àwa mélòó gan níná, ẹ má sọ fún àfa alágbájá o, torí pé ní ìsìn yóò tún kó àwọn ọmọ kí o rẹ̀ kan lẹ́yìn tí yóò fi ọgbọ́n fi gbowó púpọ̀ ju tiwa lọ. Ẹ má sọ fún lágbájá o, ẹ jẹ́ káwa mẹ́ta nìkan lọ. Ráìsì àpò mélòó wọn kó wa? Ṣe rí pé ní ìsìn báyìí àwọn èèyàn tí wọ́n ìṣirò ráìsì là ń sọ ní ìsìn, àbíire kí ni ìdájọ́ iṣẹ́ tá a ṣe yẹn o. So iṣẹ́ yẹn dẹ̀ ní ẹ̀sìn ni. Ẹ rí i pé ọ̀rọ̀ ládàtà gbà nípa iṣẹ́ ẹ̀sìn yẹn kò ṣe kíni, kò sí ń bẹ̀ mọ́ báyìí. Ṣùgbọ́n àǹfààní ayé táàrí ń bẹ̀ òun ni nǹkan tá a concentrate lé lórí, torí pé iná ló ṣokùnfà gbogbo irú àwọn àdádásílẹ̀ wọ̀nyẹn, òun ló ṣokùnfà irú àwọn àdádásílẹ̀ wọ̀nyẹn. So ẹ̀yin ọmọ ìyá, Ọlọ́run bá ṣe oore yìí fún mi o. Ẹ̀yin ọmọ ìyá, èyí tí Ọlọ́run bá ṣe ni o, masha Allah, Ọlọ́run bó fa àlùbáríkà sí. Eléyìí ní nǹkan tí ẹ̀sìn Islam ṣe kí ni tó kọ́ wa, torí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìmáàmù gbogbo olùṣe àdúrà láyé, ó lè ṣàdúrà kó rí ìṣètò anabi Muhammad. Kí ló dé tí irú àdúrà ṣíṣe òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí òfin wa ní tẹ́ wa lọ́rùn kó tó wa? Bá ní Muhammad sallam bó ṣe ṣàdúrà, òun ló yẹ ká ṣe kíni, òun ló yẹ ká wá, ká sì jẹ́ kó tó wa, ká sì jẹ́ kó tó wa, kó tẹ́ wa lọ́rùn, kí Ọlọ́run bá kí wọ́n ṣàìṣe títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallam ní rọrùn fún gbogbo wa. Hadha subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.